Wọ́n lọ́dọ̀ ọba ọmọ tẹ́nígbòlá. Wọ́n tó dídẹ̀rẹ̀ fẹ̀kẹ́nu rẹ̀ ẹ̀ka kò roboto. Mílísẹ́ǹtì ibẹ̀ ni wọ́n ti ṣẹlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ahmed Alóńgẹ́ jàmbá tó ṣe bẹ́ẹ̀ tó bá wà gbẹ́ni ayé mu. Mílísẹ́ǹtì ọmọ ọba. Bàbá rẹ̀ ọba ni. Ayọ̀lúkayọ̀dé ọmọ ọba. Bàbá rẹ̀ ọba ni. Ẹ jẹ́ ká mọ́ rí adé o.